أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونهج منهجه إلى يوم الدين وبعد. A dúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ó ṣe wá ní mùsùlùmí, òun náà lọba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá Ànábì àti àwọn aráàlú rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí ní àpapọ̀. A kíra wa wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Lẹ́yìn kíkí tá a ti kíra wa yìí, à ń fi àánú Ọlọ́run àfi ń bẹ Ọlọ́run, àlékún dáadáa kọ́lọ́run kó ṣe fẹ́nì kọ̀ọ̀kan wa. Àwọn ọ̀rọ̀ tí ń lọ lórí ọ̀rọ̀ Ìlọrin, ìgbà táwa wà ní Hajj, ẹ má bínú, ẹ̀kọ́ téèyàn máa ń kó dé láti Mákà lélẹ̀ o, kì í ṣe kọ́ China o. Òun láti ń rí oríṣiríṣi so lórí ọ̀rọ̀ Ìlọrin. Nǹkan tẹ́mi fẹ́ sọ ńbẹ̀, àfáà wa àgbà Dr. Sharafuddin Gbadebo, kọ́lọ́un bá ní ṣàlékún dáadáa wọn. Ìbéèrè tí wọ́n béèrè tó di wàhálà, ìran táwọn èèyàn pín sí lórí àlámọ̀rí ọ̀rọ̀ yìí ọ̀pọ̀. Àwọn ẹni àkọ́kọ́ tí màá kọ́kọ́ dojú ọ̀rọ̀ kọ, òun náà ni àwọn tó jẹ́ wípé fídíò yìí jáde kì í jáde, tí àwọn àfáà wa láti Ìlọrin tí wọ́n react. Àwọn èèyàn wá sì bẹ̀rẹ̀ sí ní jáde láti máa defend nǹkan tí ò ṣeé defend. Ká má bínú ìbára tí mo lò. Bàbá wa tí wọ́n sọ̀rọ̀, wọ́n yìí ṣe màláìka. Àwa táwa ń defend ọ̀rọ̀ pé tá a bá wò ó, ṣé kò sóòṣà ńlọrin ni? Òkè Sóbí ńkọ́? Àwọn tí wọ́n ń bọ sàárè ńkọ́? Àwọn ọ̀rọ̀ yìí ó máa fọ́yàn lórí. Àwọn èèyàn wá ń wá unnecessary excuse tàbí bí evidence. So irú àwọn nǹkan yìí ó tún máa ń bu epo sí ọ̀rọ̀ ni. Ẹ má jẹ́ ká máa rí àwọn àfáà wa ní èso òòṣà. Ẹ má jẹ́ kó jẹ́ wípé a ṣáà máa fẹ́ defend, defend, defend. A ti wá sọ Islam di bíi battlefield. Pé ẹni tí ò bá ti nírú fíkírà mi, kódà kó jẹ́ pé correct, yìí máa tako ni. Ìyẹn ṣẹlẹ̀ sí àwọn kan tí wọ́n fẹ́ máa defend àfáà wa. Ìyẹn jẹ́ point number one. Ìbéèrè tí dókítà béèrè, ìbéèrè tí dókítà béèrè lọ́dọ̀ tèmi nígbà tí mo wo fídíò, oríṣiríṣi ìtumọ̀ òun ló lè bá wa. Dárúkọ òòṣà mẹ́ta tí wọ́n ń ṣe nílọrin. Èyí á máa béèrè question tí nǹkan yẹn ò dẹ̀ ní exist, tá a fi wò pé sẹ́ni yẹn náà gbọ́ yé. So kò sóòṣà ńlùú wa o. Tí ẹ bá wá ń bẹ́ ni ẹ drag ẹ̀ padà pé kí ni òṣòṣà ńlùú yín? Ìyẹn a tó lè sọ̀rọ̀. Àwọn ọmọ tí wọ́n dáhùn, àwọn ni wọ́n lẹ̀bi tó pọ̀. Ní tó bá wù yẹn lèèyàn lè béèrè béèrè lé lórí. But ṣé òòṣà wà ńlọrin àbí ò sí ńlọrin? Gbogbo ká máa bọ́ta ká máa ní àwọn èèyàn mọ̀ túmọ̀ òòṣà, òòṣà onìkan míì, òòṣà mẹ́ta wo ni wọ́n ń ṣe nílọrin? Tí ẹ bá ní wọ́n ń ṣe òòṣà nílùú kan, ọmọ Yorùbá jọ ní gbogbo wa, a gbọ́ yìí. Ní tí ò sí iyèméjì ń bẹ. Àfi ẹni tó bá fẹ́ máa pẹ́lẹ́ńgọ lóko, ẹ má jà máa gọ sẹ́yìn abẹ́rẹ́. Òòṣà mélòó tí má ní kí n dárúkọ òòṣà tí wọ́n ń ṣe n'Ìbàdàn, màá dárúkọ Olóòlù, Òkè Ìbàdàn wà ńbẹ̀. Àwọn Ìbàdàn kan kó gbọdọ̀ bọ́ta kó ní wọ́n èso òòṣà ńlùú wa o. Ọwọ́ páwọn Ìlọrin tiẹ̀ yá jáde.
Kẹ́nìkan ní dárúkọ òòṣà mẹ́ta, á dà kódà tó bá ní a máa dáko eléégún, èèyàn dáko eléégún 40 tó wà n'Ìbàdàn. So òòṣà tí ọba ìlú bá recognize, tí wọ́n mọ̀ lóòṣà ìlú yẹn, olòṣà ìlú yẹn. Ẹ má bínú, network yẹn ni o. Òòṣà tọ́ba ìlú tó bá recognize, táwọn ìlú yẹn mọ̀ pé òòṣà ìlú àwọn ni. So ó ní òòṣà tí dókítà ń béèrè. Kí ni òòṣà tí wọ́n ń ṣe nílùú yín? Ẹnìkan lè kọ́, kódà èèyàn lè kọ́lé sínú Mákà tí ó ra gbóòṣà sínú yàrá rẹ̀. Kò mean pé ìlú recognize òòṣà yẹn. Òòṣà wo ni tí wọ́n rẹ ṣe rí síyáàkú ọ̀rọ̀ gbogbo ẹlòmíì tí wọ́n máa defend irọ́ bí ìgbà tí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn yìí. Mò ń bọ̀ bí ẹ̀yin kò kejì o. Mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ara wa. So ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ lórí ẹ̀sìn kọta sí àwọn méjì tí ń jiyàn. Lárúbáwá ni wọ́n fi ń jiyàn o. Ṣùgbọ́n kí n sọ Yorùbá rẹ̀ kó lè bá a kárí. Ó ní pé ẹnìkan ní ntọ́wà lọ́ọ̀kan ẹyẹ ni. Ìkejì ní màálù ni. Olóbùkọ ni, orúkọ ni. Ó ní rárá, ẹyẹ ni. Ìkejì ní orúkọ ni. Lọ́wọ́ ní jẹ́ á lé òkúta mọ́. Sẹ́yìn tí wọ́n bá lé òkúta tó bá ti fò, kí ló jẹun? Ẹ̀rí àtakò kò sáburú ńbẹ̀. Ẹ jẹ́ á fi ọ̀rọ̀ tàfà wálẹ̀. Ẹ̀yin igun alákọ̀ọ́kọ́, ẹ má jẹ́ ká máa rí wípé kódà ká sì sí ọ wà ká mọ̀ pé no, àà rárá, àwọn àfáà wo èsì màlẹ́kà. Ṣé wàá rí igun ẹlẹ́ẹ̀kejì nínú àwọn tó jáde? Ó pín sí méjì. Nínú igun kejì tó jáde tí ẹ fẹ́ defend Ìlọrin, àwọn igun kan bẹ wọ́n ṣe ìtìsáàbò ara wọn sí súnà. Ṣé ẹ ráwọn eléyìí tí àwọn náà pín sí méjì? Àwọn kan bẹ wọ́n sọ̀rọ̀ pẹ̀lú insaf. Àwọn kan bẹ ní títí ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀ ni wọ́n fi ń sọ̀rọ̀. Màá dáko irú àfa alálùbọ̀sà, mi ì fẹ́ dáko èèyàn. Kíní yẹn máa ń bà mí nínú jẹ́, àmọ́ra rí o, àjọ sọ̀rọ̀ rí o. Ṣùgbọ́n ní tí mo observe ni wípé lọ́pọ̀lọpọ̀ ọgbà, gbogbo ẹni tó bá ti lè gbé dáwà sàlàfíà máàdọ̀ tó bá gbé lọ́wọ́, so tó bá sọ̀rọ̀ kan, kódà kó jẹ́ pé pàtàkì jùlọ irú àwọn Dr. Sharafudin yẹn, so tí àbírú àwọn sọ̀rọ̀ Gẹ́ni Juma tí wọ́n jọ ní issue, ẹ ti sọ issue ẹ̀sìn di issue personal. Àti ra àwọn ẹ̀gẹ́ ẹ, bàbá Albani sọ báyìí, bàbá kan sọ báyìí, àwọn àáfàá yìí khilafu wọn kò dé level ibi tí àwa ń fa ọ̀rọ̀ dé. So mo rí kọ́ lọ́wọ́ jọ. So khilafu wọn kò dé level ibi tí ìyapa wọn tá a sọ pé ẹni tí wọ́n ń ka tí rẹ̀ ní, ẹni tí wọ́n ń ka tí rẹ̀ ní, ìyapa wọn ò dé level báwa ṣe ń mú nílẹ̀ Yorùbá yìí, débi wípé bọ́ọ̀bọ̀ pa bọ́ọ̀bọ̀ bù lẹ́sẹ̀ àwa ní topic ní kálukú ọ̀wá ṣe dáwà gidi kankan mọ́ ju pé mo fẹ́ sọ̀rọ̀ dùn lè lọ tí a tó gbọ́n tí lè sọ bí ìgbà tí kálukú wá ń lé fídíò ara wọn kí ẹ̀rọ rántí àwọn go kanu. Àwọn go kejì òun ni àwọn tó jẹ́ pé òun bí díà ní wọ́n wulẹ̀, àwọn tí wọ́n wulẹ̀ nìkan ṣe, àwọn kan fò bọ́ta poropó. Wọ́n fẹ́ sẹ́yìn lẹ́kọ̀ọ́kọ́ ṣe súnà ní kíní ẹni tí wọ́n gbàdọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn gẹ́gẹ́ òòṣà, àwọn gẹ́gẹ́ fúnra wọn òòṣà táwọn èèyàn ń bọ̀. So igun kejì nu ọ̀rọ̀ tí wọ́n yìí ò ní mánà. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe ìtìsáàbò ara yín sí súnà, tẹ́ sì máa àwọn bloggers àbáwọn èèyàn kan tó jẹ́ wípé tẹ́ ẹ bá lọ wo péjì wọn, ẹ ẹ̀ lè rí àlámà ẹ̀sìn báyìí, tàbí tírú ẹni gan bá gbójú bọ́ta kò lè dákẹ́ kọ báyìí, tí ó wàá máa gbé fídíò, gbé fọ́tò nígbèkúgbè, máa pe àwọn àfẹ́sìn ní comedian. Wàlẹ́ ẹ̀jẹ̀ á bẹ̀rù Ọlọ́run àti gun kínní àti gun kejì, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo àwọn àfáà yìí, ẹ jẹ́ ń dákọ̀ àwọn àfáà tó jẹ́ pé ẹ sọ pé mọ́nájú wọn ò jọra wọn. Bàbá Dr. Sharafuddin Gbadebo Rọ́jí Hafizahullah, Professor Alaro Hafizahullah, kí n máa méjèèjì yẹn as a case study. Ẹ rí i pé àwọn ibìkan bẹ tí ẹ ti jọ yapa síra wọn, kálukú sì láti bá wù tiẹ̀. Kò sí Ní ìmọ̀ làwọn méjèèjì jẹ́ lápẹ̀rẹ̀, ìkẹ́ ni wọ́n jẹ́ fàlìhùmọ̀. Ẹnu ẹnì kankan ọ̀gbà kọ́ àìtorí pé ìwọ like dáwà Professor Aláró, ọ̀ like ti Dr. Sharafudeen, kó wá mọ kó wá jẹ́ yí pé èrò òwúrán ni ọ wà. Kódà inú àáfà ẹni igun tó bá rí ọ wà, ọjà ara àmùkòkò ni o, ara kìnìkan ni o, ara àgbà ni o, tó wá rí i pé wọ́n ń kọ̀ lálà ṣáánà al-ilm wa ahlihi láwọn rí fúrafù kankan kọ̀ lálà rẹ̀, wọ́n kàn kódà bójú ń bídíà wàláhì àti mọ kí ó yìí sí kójú ń bídíà bí wọ́n yájú tèmi ni o. Bí èèyàn bá ti mọ kí ẹni àpọ́nlé lọ́dọ̀ tèmi o, tí bá ń ṣe bídíà, bídíà rẹ̀ ti ń ṣe òun lọ́mọ ni a máa sọ gbogbo àwọn nǹkan ọ̀rọ̀ àsọgbẹnu ni. Wàláhì kò sí àáfàá kankan nínú gbogbo àwọn àáfàá súnà tẹ́ ẹ lè ṣe ìtìsáàbù wọn sí súnà. Professor Aláró ni o, gbogbo àwọn sọmúlẹ́lẹ́ ni o, gbogbo àwọn àgbààgbà àáfàá tẹ́ ẹ lè ṣe ìtìsáàbù wọn sí súnà tí ẹnu rẹ̀ gbà wípé so kò sí ẹnu àáfàá kankan tó gbà tí a sọ pé dókítà ọmọ kéwù wọn ò mọ tí wọ́n ń sọ. Kò sẹ́nu àáfàá náà pé kò mọ kéwù. Báwọn náà ò sì lè sọ pé àwọn ogun kejì yẹn náà mọ kéwù. Ìwé èrò wòran, ẹ má forí gùn, ẹ má forí gùn. Ẹ jẹ́ ká ṣe dáwà islamiyya mahadọ tí yóò pure, tí ò ní jẹ́ pé a fẹ́ máa jàrọ́hà ẹnìkan, a fẹ́ máa fẹnu sátẹ̀ ẹnìkan, kí ẹ wá sọ Ìsìlámù di bíi Chelsea àti Barca. Níbo là ń bá a lọ? Àti igun kìíní àti igun kejì, àwọn bídíà ò lè kàyàn kọ́ra wọn. Wọ́n gbà pé threatening lẹ̀sìn jẹ́ fáwọn. Kódà kẹlẹ́ ní mọ̀mọ́ yí ó pé mọ̀mọ́ yí wù lẹ́ni òun bídíà sáà gbà pé threatening náà ni. Kẹ àwọn ilé ìfọwọ́dẹ́gbẹ̀rẹ̀ mẹ́sìn, òun bídíà ò tún lè kà wọ́n kára wọn. Bákan náà, kẹ́nìkan bọ́ta pé ẹ̀yin ará Ìlọrin, irú tó yẹ kí kẹ́ ẹ máa ṣe, ẹ̀yin àfáà Ìlọrin, ẹ̀ ṣiṣẹ́ dáwà, ẹ̀yin àfọ́sùn náà bẹ́ẹ̀ ṣe dáwà, irú iṣẹ́ dáwà tó yẹ kí kẹ́ ẹ máa ṣe Dr. Sarafudeen sọ yìí, àsọgbọnú ọ̀rọ̀ ni. Gbogbo ẹni tí ó máa sọ pé, tàbí ẹlòmíì lè máa sọ pé ṣé n ti ń kà lọ́rọ̀ lẹ́nìkan ṣe, ìwọ sì máa ti ń kà, ta ló sọ fún ọ kó òun ò ṣiṣẹ́? Bẹ́ẹ̀ sì lè sọ pé Dr. Sarafudeen ò ṣiṣẹ́ dáwà, gbogbo ẹni tó bá sọ àsọgbọnú ọ̀rọ̀ ni. Nígbà dókítà dé, sẹ́yìn mọ́ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀? Gbogbo ẹlòmíì sì jáde, ẹ kò sí lọ tó gbìmọ̀ sọ sí Central Mosque ìlú ní wọ́n ti bẹ̀rẹ̀. So Central Mosque ìlú, nígbà táwọn àáfàá ń lọ ń gbóhùn tíra fọba, ibẹ̀ ni dókítà wà nínú tó bá sí àwọn àáfàá jẹ́ lọ́dọ̀ ọba pé ẹbọ lélẹ̀. Central Mosque ìlú ní gbogbo 2005, 2006, ibi tẹ́ ti bẹ̀rẹ̀ nu. Tí dókítà bá fẹ́ lọ ní ìlú kan, Central Mosque ìlú ní wọ́n máa ń fẹ́ pé capital. Àwọn Professor Aláró àti gbogbo àwọn àfáà wa nílọrin, ẹ wò gbà wọn ti gbé hadha bayanu linnas tí wọ́n gbé kalẹ̀, method tẹ́lẹ̀ ọgbà ó yàtọ̀ sí method tẹ́lẹ̀ ọgbà. Kí gbé ní àwọn sọ pé àwọn àfọwọ́ tiẹ̀ ṣiṣẹ́ kankan, wọn ò sí kíní kankan. So nígbà gbé hadha bayanu linnas yẹn, ẹ máa dúró tó mì bẹ́ẹ̀ lómi ọmọ prógámù táwọn Professor Aláró ń ṣe yẹn. So hadha bayanu linnas prógámù yẹn milẹ̀ gan nílọrin, wọ́n dẹ̀ fọ̀ nǹkan mọ́ nílẹ̀ Yorùbá gan. So ẹ má jà máa ká máa kórìíra ara wa. Aláàjọ gbé súná lọ́wọ́, ẹnìkan lè ṣe ju ẹnìkan lọ, ẹnìkan àjọ papọ̀ lórí àwọn mọ́sálà kan, iye ọ̀fà kárò dòdò ń bì kan, ká má lè gbárùkù tì, ká mọ wá wẹ̀sìn ara wa, kẹ́ni tí ò gbádùn kan kó mọ wá gbé onímímọ̀. Gbogbo ẹni tí bá ń yọnu sí bẹ́ẹ̀ kó náà mọ̀ pé òun kọ lẹ́tà sẹ́tẹ̀ kányà yé ni o. Ẹlòmíì ò pé Sàràfà ká subhanallah, bó ṣe wà níbi igun ilé náà ló wà níbi igun kejì. Àwọn tọ́ọ̀gì ti gọ sẹ́yìn igun méjèèjì, àwọn tọ́ọ̀gì ẹ̀ẹ́dẹ̀gbà àwọn tọ́ọ̀gì láàyè. Tí wọ́n bá gbé ẹlòmíì bọ́ta, èyí ó rí pé kí lè ń wá débi tí ó mọ̀ báwọn àfáà dà sọ̀rọ̀. Ìlọrin ìlú àlùbáríkà ni, kò sí ìlú kan tó lè pure tán. Ìyẹn clear pé kò sóòṣà tí ìlú recognize tí wọ́n mọ̀ pé dárúkọ òòṣà tí wọ́n máa ní kéèyàn dárúkọ òòṣà lọ́rùn yóò ṣe máa fọ́ra rí ni, kò torí pé kò lè rí ọ̀yà fẹ́ parọ́ rẹ̀ kó ní dárúkọ òòṣà Ìbàdàn ní ìsìn kàkálẹ̀. So yóò sí problem.
Òkè Ìbàdàn wà n'Ìbàdàn sẹ́yìn máa bá wọn bọ́. So ọwọ́ pé ẹ̀ tí ẹ̀ lè dákọ, ẹ̀ lè dákọ direct gan náà, ara pé ìlú àlùbáríkà náà ni nílẹ̀ Yorùbá yìí o, ìlú àlùbáríkà n'Ìlọrin. Kálukú wá rán nǹkan míì, kálukú ẹ rán nǹkan míì, ẹ má tako sí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀. Ẹ ó ti wá di pé kálukú wá fẹ́ máa fèsì ara wọn. So ẹ má sì máa ṣe tàmíìm, ẹ̀yin àfáà lọ́rin, ẹ̀yin àfáà kìnìkan rárá. Ẹni tó bá ṣe kálukú ẹ fèsì ẹ̀. So ẹ̀yin tẹ̀ tí fẹ́ máa dìfẹ́ǹdì àfáà wa, dókítà gángan ò sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kalẹ̀, wọn ò sọ̀rọ̀. Ẹlòmíín sáà ń fi kíní yẹn wá viewers. So kọ́lọ́n kó ṣàánú wa. Èmi ò ní nǹkan kan lórí àlámọ̀rí. Ẹ wọ̀rọ̀ àwọn RMKH àbẹ̀wò ní RMQK yìí ń sọ̀rọ̀ lé lórí, torí pé policy tèmi pé tí n bá ti di pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí nǹkan, kí la tó wá nídìí. Ṣùgbọ́n point kan tí mo kàn rí mẹ́ ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí ń tako RMKK àbẹ̀wò ní à ń pera wọn, tí à ń tako wọn. Yorùbá ní ọmọ rẹ̀ ọ̀sàgbàfọ̀ ń kásọ̀ wálé. So níjọ́ tí RMK yìí àbí QQ àbẹ̀wò lẹ́ ń pera wọn, ó ti wà tipẹ́. Ìyá rọ́kọ̀ ìyá ìlú tí ń ṣe wọn, ó ti wà tipẹ́. Ẹlòmíì tí ń takò wọn lónìí ńgbà wọn aṣọ di rọ̀wà níyà tí wọ́n sọ di ròhíyà kankan. Ó túbọ̀ fọ́sùlẹ̀ àṣìmù tọ́pọ̀lọpọ̀ yín ń kà bí arúwà bílà sàdádà bàbá. Kí ni ìyàtọ̀ láàrin eléyìí? Ẹ dákun, ṣé arúwà bílà jó kọ lọ? Ọ̀pọ̀lọpọ̀ afáàmì ti ń ta kò sí kọ̀ máa ka òtúbà fọ́sùlẹ̀ àṣìmù, òtúbà yàsín, òtúbà sàwákà. Gbogbo yá ní tó bá fẹ́ tẹ̀lé tó bá jẹ́ bí àdúrà o, ó kọ Ọlọ́run ló gbọ́dọ̀ jẹ́. Tó bá lè jẹ́ ó kọ́ kánú mọ̀lẹ́kà, èyí náà ti wà ní RMQK àbí èwo ni. So àwọn tí sì ń ṣe náà wọ́n ní àwọn ìṣòro àníyàn táwọn òrò yíyà. So ẹ̀yin náà ń dá sí ibi díẹ̀díẹ̀ ni ó ti ra bẹ̀rẹ̀. Ẹ wọ̀rọ̀ ojúde ọba bó ṣe bẹ̀rẹ̀. So 1 plus 1 yóò mọ̀ di 2 plus 1 3 plus 1 4 títí ó fi 100. So kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó tún àwùjọ àwọ̀ onísùnà sí. Kálukú ó bẹ̀rù Ọlọ́run. Ẹ má sọ ọ̀rọ̀ ẹ̀sìn dọ̀rọ̀ politics, ẹ má sọ di ọ̀rọ̀ Chelsea àti Barca. Dr. Sharafuddin, Ọlọ́run bá ní ṣàlékún dáadáa wọn. Wọ́n béèrè ìbéèrè, ìbéèrè yẹn ó wá create fìtínà. Kò sá burúkú wọn bọ̀tà pé èmi nǹkan sọ́dà Ìlọrin o lọ́rọ̀ bá tán. Ṣùgbọ́n kíyàn wá fàrí fi kó ní bídíà kan rí ní chance àti máa ṣètò àánú wọn, àbí nítorí pé àtijọ́ ní issue ẹ wọn ò gbà kéèyàn ò dìbò, wọn ò gbà kéèyàn ṣẹgẹ́ ẹ lórí mọ́ṣálà báyìí, wọn ò gbà lórí kinní kan, ìyẹn láwà capitalize lórí. Tí ẹ mọ̀ pé Ọlọ́run má níyàn wá, tí èsì pé nítorí àtúnṣe kankan ju wípé káyọ̀ sáré ẹ ṣọ́ra, kálukú ọ ṣọ́ra, kálukú ọmọ rántí jọ́ tí ó pàdé Ọlọ́run. Ẹ̀yin igun kejì náà, ẹ má máa rí kẹ àwọn ilé àwọn ẹlẹgbẹ́ náà, àwọn kéde kan náà tẹ́ máa ṣe mistake kan káwọn capitalize lé lórí. Kò sẹ́dọ̀ ẹ̀ téèyàn ò ti lè ṣàǹfààní o, ó lè ṣàǹfààní lọ́dọ̀ bídíà tó wèrè kẹ́yìn lè ṣàǹfààní lára rẹ̀. So kọ́lọ́n kó ṣàánú wa, kó wọlé àjọ kan sórí, kó tún àwùjọ wa sí. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam taslima kathira. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.